There are gods. There are goddesses. There are genies. There are spirits. There is Olodumare and there is the super mystical. Orí. Orí tó máa dáde nu ago dẹni tí ń wà. Ọrùn tó máa lo gba àlẹ̀kẹ́ nu ago dẹni tí ń wá. Káràbàdí tó máa lo mọ́sàáyàn ajíwèrè nu ago dẹni tí ń wá. But what is Orí? Is it that frame caput that serves as a host for the face and brains? Or is it that thicker part of our bodies where hairs freely sprout? Take a deep breath. Tap Ori three consecutive times and heed to the magic that lies beneath my poetry. The head itself is super mystical. It didn't just come to be from the footprint of a cock. The fatalist teaches that whatever will be, will be. Iṣẹ́ tí Kẹ́hìndé á ṣe níláyé tí Táyé bá dán wò lè rúgi oyin. Ẹni tí ó lọ́lá lówùúrọ̀ ò ní ní lọ́sàn-án. Ẹni tí ó ní lọ́sàn-án kò ní ní lálẹ́. Tibitire la dáyé. The head is a pendulum of life and death. When you get to Ife Undaye, your footprints are colored by 201 gods, but who has the pantheon of the deities? Ọlọ́fin Olúìwà Aṣẹ̀dá Dẹ́dà Elédùà is the creator, Batala was the deity. The deity that was an artist. And then with burnt clay, he made a ray. And from the aiming of the Supreme, we came to be humans. Ọmọ ènìyàn, ọmọ adarí hun. Orí ló dá ní, ẹnìkan ò dárí. Then when the mother moved from spot to spot awaiting the cries of a newborn baby, we took a stroll to Ajalamokpin, the potter in the pantheon. And with our very palms, we choose the mysterious ready-made Orí Inú. The Orí Inú, the bearer of our ìpín. Orí lóníṣe, our success, our failure lies in Orí Inú. Orí Inú, orí àpèrè asiniwáyé, the guardian. Kò sóríṣà tí ń dáni gbè lẹ́yìn orí. But if we are left to choose what we become on earth, why are some kings and some slaves? Why are some rich and some poor? Why are some always beaming with smiles and some teardrops? A good destiny is ignited with ìwà pẹ̀lẹ́. Morality is the errand boy to orí. No one has chosen the ugly side of life. But when we get to earth, we get influenced by things that don't exist. Then we get stranded, we lose our way. The search begins, and that is life. Some get missing on the road to find Àyànmọ́. Some embrace the soil on the road to find Àyànmọ́. Some leave it all up, but whose fault it is? Orí or èèyàn? Do not chase Kosoko again. Instead, pray that in her next life, she pick an orí that lasts for eternity. Àbíkú is not a curse, ohun gbogbo lọ́wọ́ orí. The ìpín of some humans outlive them. But orí refused to be outlived and then comes àkúdàáyà. Ẹbọ òràn pín ètùtù òràn àyànmọ́, ibi orí bá pàdé láyà òòṣà ní kọjá bẹ̀. Orí inú mi má bà tòde jẹ́. Orí, the guardian of àlejò ayé. When Dada Awuru was born, wọ́n ló gbórí owó wáyé. So we call him Dada Awuru, the one who wears a crown of money, the one who wears an embroidered dress, the one who carries a leaded staff of office. You carry a big crown of money to the market. Or have you forgotten the cognomen of the earth itself? Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí.
Ewu ló gbó irúnmọ̀ làgbà màmú làfojúdi. I pay homage to the witches. Àwọn obìnrin dúdú rẹ̀gírẹ̀gí tí ń rìn nígbà ọjà bá tú tán. I pay homage to ìrókò olúwéré àjàǹgbòdò rìgì. Igi lọ́sùn ènìyàn lóru. I pay homage to Ṣàngó Olúkòso èṣù ọ̀dàrà. Ọyọ ọ̀kàrà Ọbàtálá ọba takuntakun. Mọ́rẹ̀mí Àjàsorò olú orógbó. But when Ori rolls in reference to Elédùà, all deities roll in obeisance to Ori. Orí oníṣẹ́ àpẹẹrẹ àtètè gbé níjó òòṣà. Orí àtètè nírò orí lókun orí ní dẹ̀. Kò sóríṣà tí ń dánigbè lóye ẹ̀rí ẹni. Orí níṣe ni tá a fi ń dádé owó. Orí níṣe ni tá a fi ń tẹ̀pá lẹ̀kẹ̀ wọjà. Orí níṣe ni tá a fi ń lo mọ́sàájì aṣọ ọba. Orí gbèmí bó ṣe gbólógún ẹrú. Orí gbèmí bó ṣe gbéléjì ìwọ̀fà. Orí mi gbèmí bó ṣe gborí gbẹ̀ǹká. Orí mi gbèmí bó ṣe gbalábàrà tó fi ń gẹṣin funfun tó fi ń gun dúdú. So that I might sing orí ẹni làwúrí ẹni. Bí mo bá jí lówùúrọ̀ máa dorí mi mú o. Orí ẹni làwúrí ẹni. I remain Yusuf Balogun Gemini.